Sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí gbà sùúrù gan. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún pọ̀rọ̀ ayé yìí máa gbà sùúrù gan ni o. Kò tilẹ̀ wù ká jáfáfá tó, oko là ó máa bá kùkùté. Àsúré tètè kan kò ní kọjá ilé. Ṣẹ́ra ní gbẹ̀rẹ̀ náà kò ní kú sájò jẹjẹ lọ. Olóhun tó ju àgbárí tó fi jìnbẹ́ bá bí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Owó tẹ̀rí yẹn àlejò màmá ló jẹ́. Ó lè dé lówùrọ̀, ó lè dé lọ́sàn-án. Bó bá tún wọ̀ bá mi òkè, ó lè gbẹ́kúdé lálẹ́. Ó wá kù sí ẹ lọ́wọ́ kó ṣe sùúrù gan. Torí kò sẹ́ni tí bá mi ọ̀run ò ṣe fún afẹ́ni bá máa pé tòun tó. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí gbà sùúrù gan. Ó gbà sùúrù. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí gbà sùúrù gan. Èmi wí, èmi wí, èmi wí fún wọn o, torí pé ohun gbogbo tó ń dán kọ́ ní wúrà. Má wí má sá o, ọmọ mi dákun gbọ́ o, mo ní kóhun gbogbo tó ń dán kọ́ ní wúrà láyé. Ilé ayé yóò lọ bí ọ̀pá ìbọn, àtòrí láyé. Báyé bá fi síwájú lé ní, ó tún lè dọ̀là kó fi sẹ́yìn. Ó ní sùúrù sì ni ó jogún ayé. Ọmọ mi dákun má má ṣe kánjú torí pé ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù. Èmi wí mo wí o, èmi wí mo sọ o. Ohun gbogbo tó ń dán kọ́ ní ìwúrà, ọmọ mi dákun gbọ́ o. Ẹ sọ fún
Bébà, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ọkọ̀ dédé drive mọ́tò wọlé, kò dẹ̀ fi kí lé mi lọ́wọ́. Kí ló kí ṣé o tún ti fẹ́ máa ta mọ́tò ni?
Ṣé kí nìkan mo fún ẹ ni?
Ṣé kí nìkan tó ṣe fà lé mi lọ́wọ́ rẹ̀?
Ìyàwó mi, jọ má bínú, jọ torí Ọlọ́run. Ṣé orí tó bá wọnú mọ́tò yẹn, wàá rí àwọn document tó tẹ̀lé mọ́tò yẹn wá ń bẹ̀. Orúkọ ẹ̀ ló dẹ̀ wá ń bẹ̀. Èmi múra yẹn fún ẹ, mo tún ti rí eléyìí náà fún ẹ. Ṣé ti yẹ?
Mo ra mọ́tò tuntun fún mi. Mo ṣe ra mọ́tò ilé. Eléyìí tó rà fún mi láìpẹ́, kò sí nǹkan kan tó ṣe òun mọ̀ olómi èdè kan tí ìfẹ́ mi lè ṣe.
Ṣé o mọ̀ pé ìyàwó mi ni ẹ? Àwọn èèyàn gbúdọ̀ máa rí ọlá mi lára ẹ̀. Mo fẹ́ kó máa jáde tán. Ó ti yẹ.
No, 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 please. Má dà mí lórí rú. Má yà mí wèrè. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, ó ti fẹ́ pọ̀ ju ọpọlọ mi lọ. Nígbà wo sígbà wo? Ìgbà wo ni gbogbo kíní ìṣẹ̀lẹ̀? I don't understand it. Kí as in mọ́tò méjì lẹ́ẹ̀kan náà.
Calm down, calm down. It's not how far, but how well. Orí Ọlọ́run kò ṣeé dọwọ́ bò mọ́lẹ̀. Ṣó ti yẹ ẹ́? Ilẹ̀ àánú Ọlọ́run ni, ìbùkún Ọlọ́run ni, ó yẹ ká embrace ẹ ni, kínú ẹ máa dùn kó máa ṣe yọ̀tọ̀ nínú ọlá ni. Ṣó ti yẹ, ìyàwó mi?
Ẹ bọ̀ baby, má get me wrong, kò ń ṣe pé inú mi ò dùn sí gbogbo nǹkan tó ń ṣe àbí mi ò appreciate it, but nǹkan tí mò ń sọ ni pé mo ò mọ source gbogbo kinní. Ṣó ṣe business kan ni? Ṣé èèyàn kan ṣó jẹ lótò ni? Ṣé èèyàn kan fún ẹ lówó kan ni? Because o ò explain anything fún mi now.
Tọ́lá ní sweetheart, wàhálà ẹ̀yin obìnrin pọ̀ gan o. Wàhálà yín pọ̀, ó tún ti gbéṣẹ́ obìnrin dé nìyẹn. Kẹ́ ẹ máa fẹ́ tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò. Mo ti ra ilé fún ẹ, mo ra yẹn fún ẹ. Sórí o, mi ò tí ì jáde tán fún ẹ o. Ọlọ́run ọba ń gbọ́. Site kan wà tí mo ń kọ́ fún ẹ ń sìn, seven bedroom duplex.
Ìyà ò dára bá mi má jẹ́
Máa gba driver fún ẹ tá máa wà ẹ́. Mi ò dẹ̀ ní gba driver tó yẹ pé kò kàwé, degree holder máa fún ẹ. A máa gbé ẹ kiri.
Lọ ṣé òun wá ẹ̀mí ni àbó òun sọ reality?
Ìyàwó mi, mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ.
Seven bed.
Mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ.
No, kúkú kill me. No, just kill me. No, kúkú pa mí.
Kí n dé báre, kí n dé báre, tọ̀tún tòsì lẹ́lẹ́ fi ń kórè wálé.
Baby, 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 baby.
Ìyà ò dára bà mí ẹ má jẹ̀jẹ̀ àláyé.
Hip hop. Ọmọ tí ń sẹ́mi o. Wọ́n tẹ̀ mí lójúmọ́lẹ̀ o. Bọ́bá yìí tẹ̀ mí lójúmọ́lẹ̀ yín fẹ́ yẹn gbolẹ̀ gangan ni o. Ní kó ní là mọ́lẹ̀ yín fẹ́ yẹn gbolẹ̀ gidi ni o. Kó bá lè mọ̀.
Bàmí má ṣe bẹ́ẹ̀.
Tọ́ bá lọ ya wèrè, olórí búkú lèmi náà o.
Bàmí, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni mo ṣe?
Now, kí ni tó ń borí ara ẹ̀rọ tó fi mú ilé tó sọ di ilé ilé elérò, tó fi sọ di ilé tó mọ okó spíkà sínú ilé mi, okó máìkì sínú ilé mi, o tún gbé jẹnẹrétọ̀ o gbé sínú ilé mi, gbogbo inú ilé àmọ́ ló jìjìjìjìjìjì gbàgbàgbàgbàgbàgbàgbà. Ṣé stúdíò ni mo lọ sọ fún gbọ́ fẹ́ gbà ní àbọ̀ fẹ́ gba yàrá tó fẹ́ máa sùn? Kí ló bá fa gbogbo orí burúkú yìí ná?
Bàmí, point of correction, bàmí. Mo ò gbé òwà sílé yìí. Àwọn èèyàn pàtàkì ni mo gbé wà. Àwọn Wizkid. Òkè bàmí, ẹ jẹ́ kí n bọ́ọ̀sì ìlú èyí. Wizkid gan wá sí ìbàyè bàmí.
Wizkid wà bò.
Bẹ́ẹ̀ ni bàmí, Ọlọ́run.
Ọmọ ẹ̀ mọ̀ ti sọ mí dọ̀dẹ̀. Àbẹ́ ẹ̀ mọ̀ wo ọmọ ti sọ mí di wèrè. Ṣé torí pé mo kọlà ní ìsọtí rò pé mi náà dáhùn mọ́ ìgbà ọmọ tí ń bẹ́ ń gbòòrò ìdán mọ̀mọ́ ìdá Wizkid mọ̀mọ́ àbí kò ṣe Ibrahim Dayo lọ́sọ ni ọmọ sùúrù lérè àbí lè sí èrè ni Dayọ̀ wà bí, Dayọ̀ wà bí ọmọ sùúrù lérè yìí ní dá mọ̀ pé Wizkid rèé o ìní mọ̀ àbí.
Bàmí, mo ò fún lóko. Òun náà ni.
Sọ̀rọ̀ mi yí ọ, Ọlọ́run sí ọlọ́mọ ológo, ó lórúkọ lágbá Ọlọ́run, ó sì blow ọ wo ayé ọmọ káàkiri gbogbo àgbáláyé bó ṣe wà ọ padà tọ́ndà ni àbí kọ́ ẹ fàyà ọba go ẹ fàyà kò kàn mí kó sáà ti lóko kó sì kó mi kó sì kó wájú mi kó sì kó wájú mi jọ.
Bẹ́ẹ̀. Àmín bàbá. Àmín bàbá. Àmín bàbá. Àmín àmín. Bàbá yẹn ti ń bínú sí mi nìyẹn.
Mi tí màá ní bínú kọ́ sí ti dọ̀bálẹ̀ fún ọ ni lórí kó kó èrò wálé ọ̀dọ̀ mi. What rubbish?
Bàbá ẹ má bínú sí mi.
What rubbish? Dáadáa tí wọ́n mọ bá kiri nù. Bẹ́ẹ̀ náà nìkan jò ní tí ẹ mọ̀ pé ń kọrin ni olóhùn wa láìta. Mo ti rò pé yọ̀ọ̀dà náà ni. Máa ń láìta wà nkí tó wà nkí sìn kó lọ mú o.
Landlord, èwo ni tún wá láìta?
Àdórin ní nǹkan.
Téèyàn bá wá láìta kó lọ́dọ̀ àbókí yóò rí láìta rà ń bẹ̀.
Ẹ mọ́ bínú jàre tiẹ̀.
Ẹ̀yin àti ta
Àwọn orin náà ń kọ lẹ́nu jọ́ mẹ́ta ẹni. Ẹnìkan lóhùn olóhùn mo kàn sáà ń gbórin ni olóhùn wa láìta. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ bu lẹ́sì nígbà tí màá gbọ́ mo ìmọ̀ kórin ni. Ọba tó lóhùn wádìí. Mo ní ìdí. Òun náà ló tún wá ń dára ẹ̀ lóhùn pé ìdí wà South Africa.
ìdí pọ̀. Ẹ kó lọ South Africa kó lọ kó di mbẹ̀. Ẹ̀yin àti ta lẹ̀ ń jà gangan?
Ṣé tó fi dé yìí?
Ẹ mo sáà gbọ́ pé ẹ̀ ń bá yàn kan rojọ́.
Èmi àti Tájù ni.
Tájù, orí Tájù burú. Ah, sorry, ṣé èèyàn kan jẹ́ Tájù ní ọ̀dọ̀ wa ń bí ni?
Sógbọ̀ sógbò tọrọ.
Ẹ mo ń gbọ́.
Ìwọ gangan ni mò ń dóde.
Ah,
Mo ní gbólóhùn tí mo fẹ́ bí ọ. Sọ pé gbólóhùn kan ní ìbélépo ìbéèrè ohun sì ní dáhùn.
ok,
Ìsokùn sí ní ìgbésẹ̀ ìjò tí má bí ọ ni kò dá mi lóhùn.
yà.
Kí ni gangan kí ló fẹ́ fa ìjà ìwọ àti ọmọkùnrin tí ń gbénu lé yìí tọ́lọ́kọ̀ rẹpẹtẹ yìí?
Ẹ Débáre.
Kí ló fẹ́ fà á tó jẹ́ pé ẹ fẹ́ rí mi ara yín látàn ṣé ẹ fẹ́ balẹ̀ jẹ́ mọ́ mi lọ́wọ́ ni?
Ah, àwọn ọ̀bálẹ̀ jẹ́ sẹ́rí bó ti jẹ́ pé ẹ̀yin ń dúró dè mí o, nínú èmi náà dùn pé mo bá yín lórí ìjòkó. Kí ló ṣẹlẹ̀? Èyí gbalẹ̀, àwa náà gbalẹ̀ ni. Ṣebí tẹ́nàtì lòun náà, tẹ́nàtì lè yàn. Bí mo fura sí i, ó dà ipò rèrè ò pé. Bó lè yàn ti gba yàrá kan tí ó máa lo adúrú mọ́tò, atún aládùn music láìsí láíláí, kò jẹ́ kéèyàn gbọ́rọ̀ nulẹ̀. Gbàmí mi máa mọ̀ fi pílò bo etí báyìí wá wò pé sọ ó sì èrè. Èyí ò wá, èyí ò tún kéré. Tó bá wà ní yàrá báyìí kẹ́ máa sùn báyìí. Ẹ kẹ́ gbọ́ ọ́dì sílé ní màmá pa wọn, pa wọn, pa wọn mọ́ wá wò pé ọkùnrin fẹ́ máa pa àwọn èèyàn ní o. Ṣé ń jọ́ òlẹ́yìn tí kóbìnrin wá wá kọ́lá mọ́mí wa làwọn fẹ́ wá, mo ní kọ́ máa wá o, torí pé èèyàn ti ń pààyàn wà lé wa. Ẹ̀bẹ́ mi wọ́ọ̀nù ẹ o, ó ní kọ́kọ́ ló gbalẹ̀, bó ṣe gbalẹ̀ ni mo ṣe gbalẹ̀.
Ṣé òpònú ni ọ́ ni Mukaila?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé tó bá ń gbọ́ orin níwájú ta ipe ọ̀làdùn orin ó wá ní ó wá ń gbọ́ pa wọ́n jọ olọ́kọrin ni àbí ó mú farasọ̀ dání àbó mú bọ̀ dání ó fẹ́ fi pa àwọn èèyàn tó kọjá lọ.
Ẹ lọ́sọ̀ pé wọ́n ní wọ́n máa kọjá pa wọ́n pa wọ́n.
Ọ̀gbẹ́ni olówó tó fẹ́ fáwọn òbí àtàwọn tí àwọn girlfriend rẹ ní òjẹ́ kó wá.
Landlord, mo respect yín jọ̀rọ̀ tẹ́ sọ yẹn lọ. Ẹ máa tẹ́ o.
Mukaila, are you a landlord?
Ẹ irọ́ àyìnbá náà bẹ̀ landlord, àmì tenant, ètò tenant kò gbọdọ̀ mọ́ di tenant.
Ẹ sọ fẹ́ pàṣẹ fún mi nínú ilé ọ̀dọ̀ mi ni tí ìbámu ráìtì, are you a writer?
Bẹ́ẹ̀ tẹ́ ìbámu right nǹkan. Ẹ irọ́, àmì script writer.
Ọ̀sẹ̀ yẹ kó ọmọ pàṣẹ fún mi nínú ilé ọ̀dọ̀ mi. Ṣé ìwọ náà mọ̀ jà fún mi ni àbí mi ni màá jà fún mi?
Ẹ
Mo gbà ọ́ ní lọ́ọ̀yà ni.
mo jà fún ara tèmi pé wọ́n ń pariwo sí mi létí, mi ìjà fún yín pé kan tó bá yẹn kó bá yé.
Ọbẹ̀ máa jà fún human rights lọ́dún lẹ́nu tó lọ́wọ́.
Ìbájà fún ladies right. Ẹ sábẹ́ mi wọ́nu ẹ̀ wípé kọ́má play tọ́ba ti lè páàkì ìgbà mi èèyàn fẹ́ kọjá wá páàkì mọ́tò, ṣé torí pé àwọn yòókù ra mọ́tò sọ́dọ̀ àwọn bàbá wọn tẹ́ bá rí agbẹ́gẹ́dú tí dáàdì wa lò, Agégẹdú táyà méjì méjì lẹ́sẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ ṣe o ṣe lọ gbé o ṣe gbé wékòó ńgbà tó jogún o ṣe gbé wékòó.
Kí n gbé
Ẹ máa gbọ́rọ̀ bí ọ̀rọ̀ wèrè. Àwọn ọmọ bàbá òun ní ọkọ̀ olóko àgbégẹdú.
Kí n bá agégẹdú wá sí.
My daddy has a car. Ìtàn ní jẹ́bẹ̀ o, orí burúkú ní jẹ́bẹ̀.
Àìsè kakọ́ agégẹdú gidi tó ní táyà ńlá.
Onítáyà ńlá. Ó ṣe wá gbé wá sẹ́kọ̀ọ́.
Kí n gbé agégẹdú wá sẹ́kọ̀ọ́. Kí ni kí n sọ fáwọn last one?
Ìtẹ̀mí máa ń ìtẹ̀ ẹ̀fẹ́ gbà wàrà lọrin sílé. Ìtẹ̀ ẹ̀fẹ́ gbà wàrà lọrin àwọn pàrà ará pàrà ni mi ìfẹ́ gbà sílé.
Àwọn ti sọ pé Ọ̀yọ́ sọ́ni asọ́jú ọ̀rọ̀ tó bá yín jẹ́ o. Aṣọ landlord àpálí tẹ̀sí kó mi ọlọ́sìn wọ́n náà jogun lé.
Ẹ sọ ìwọ ló ní ilé ni.
Ẹ bẹ̀ wọ́n náà jogun landlord ẹ jogun lé yìí ẹ jogun lé Ẹ yẹ náà lọ ṣiṣẹ́.
Ọbẹ̀ Ẹ tí máa jogun lé ilé bàbá yẹn. Láyé yín Mr. Bukala tí máa náwó sí yẹn máa náwó sí yẹn. Àmì landlord.
Àmì tenant.
Àmì landlord.
Àmì sẹ́fẹ̀ máa sàwọn lórí.
Lórí o.
Àṣẹ ti jàjà kọ́ lórí ni.
Gáréjì gẹ́gẹ́ ni mo ti ṣe tẹ́lẹ̀ kókó ní pé bóyá mo jogun lé olórí burúkú ni.
Ẹ ṣe iná ìyàwó rẹ ni sí landlord fẹ́ mọ̀ lọ tenant.
Ara mi rírí mo róró lóńgò látẹ̀. Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí?
Ajé ògúngún ní sọ. Mo tún ti tẹ́wọ́ gbàre lálẹ́ òní.
Mẹ́wàá ṣẹlẹ̀
Ìṣẹ̀dá mi ò ṣe o. Ìṣẹ̀dá ìyá Adébáyọ̀ ò ṣe o.
Ìrírí ń bẹ, ó ń bẹ, ìrírí kò sí.
Ó tiẹ̀ da ọkùnrin bá rí lẹ́yìn tá a rí ẹ máa gbé wa jáde, gbogbo ayé la máa jẹ sí yín lọ́rùn, kò síbi tá a lè dé, ẹ lè sá lọ.
Ẹni fi kórè wálé.
Ẹ kò tiẹ̀ sí wàhálà jàre. Wo sórí, kò síbi tẹ́ ẹ bá fẹ́ lọ tèmi ò ní gbé yín lọ. Ẹ̀yin ló kàn kó kẹ́ ṣe assignment yín kó pé. Anywhere tó bá wù yín, tó bá jẹ́ island, ó lè jẹ́ mainland, tó bá dẹ̀ wù yín, ẹ lè lẹ fẹ́ lọ sí Maitama l'Abuja. Ọlọ́run bá ń bọ̀.
Ọ̀rẹ́, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Ó tẹ̀ bá a dá sí nǹkan tó wà nílẹ̀. You're not going with the flow. Ẹ mọ̀ wá okay.
Ó wà òkè ló sọ. Ẹ fi ìyàwó mi lẹ̀. Ẹ fi ìyàwó mi sílẹ̀, ara ló ń dá. Àbí sweetheart?
Ogún baby, ṣé kìí ṣe pé àwọn disturb mi káwọn máa lọ sí wọn? Wọ́n ọ̀rẹ́ mi, ẹ̀ disturb mi. Òun fún rẹ̀ bó ṣe wà. Ó mú òun ṣe mi.
Débàrè ló ń disturb mi. Òun ló ń ni mí lára, òun ló ń bí mi nínú. Òun ló ń ṣe nǹkan tí ò dáa fún mi. Ó dẹ̀ mọ̀, ṣe bó lọ́rọ̀ tèmi àti ẹjọ́ ń fà? Ṣe bó lọ́rọ̀ tèmi àti ẹjọ́ ń sọ ti tẹ́lẹ̀? Ó mọ nǹkan tá a jọ ń fà náà, ó mọ nǹkan tó ń ṣe. Àbí etí wo ló bá yàn gbọ́? Ṣé tọ̀hún epo ni àbá ìrówó rà? Ẹ̀yin náà ẹ bá mi dá sí, ẹ bá mi gbé yẹ̀wò. Ipe ọkọ mi pẹ̀lú bó ṣe lówó tó, bó ṣe lọ́lá tó, tó ṣe gbajúmọ̀ tó, inú yàrá kan ló ń gbé. Inú yàrá kókó ló ń yàrá dọ̀tí kan òun ló ń gbé. Mo dẹ̀ ti sọ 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 sọ, mo ti sọ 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 sọ, gbogbo ìgbà ṣe ló máa lẹ́nu mi rùn. Inú ilé tá a wà yìí, ìwọ ló gbà fún mi. Òru alẹ́ fún mọ́mísí ẹ̀. Àìmọye èèyàn ló máa ń ṣoore fún. Kí ló wá dé tó jẹ́ pé o ò lè kúrò nínú yàrá yẹn kó lọ gbalé gidi? Tó bá mọ̀ pókè o ò tí fẹ́ kájọ máa gbé, lọ gbalé gidi kó máa gbé náà.
Tọ́lá ni, Tọ́lá ni, ah ah, atẹnumọ́ iná ni. Wo, inú mi dùn pé wọn náà ló sọ̀rọ̀ ọ̀sẹ̀ pé ṣé ọ̀wọ́n ipò ni àbá ìrora. Ó mọ̀ pé apá èmi Débàrè ó ká àti bá ní mo fẹ́ ra duplex sí any environment tó wù mí ní Nàìjíríà yìí ni. So kí wàá ló ń ṣe yín, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan tó bí tó báyìí? Mo kàn fẹ́ bóyá pé alágẹmọ tó rọra ń rìn, ikú ń pa abẹ́lẹ̀ ń ta sí ọ̀pọ̀lọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Nǹkan tí mo ń try láti ṣe jẹ́ kó yé ẹ. Sórí ọlá yìí, ó yẹ ká dọwọ́ bò kára máa jẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀, ká má gbé ara wa lé ayé lọ́wọ́. Please understand.
Òótọ́ ọ̀rọ̀ lè ní ká máa sọ. Ibẹ̀ yẹn bùn yìí. Kí ni ká ti gbọ́ pé ẹni tó gba irú ilé tó fine, tó bá àtàbàǹtà báyìí fún ọ̀rẹ́ ni, ó wá ń gbèrú ilé yẹn. Face me and face you. No, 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 no. Àbí
Ìjọba kọrin mi wá ní ẹ, ẹ̀yin ọ̀rẹ́ mi o, ẹ̀sìn mi lọ, mo fẹ́ lọ kí kára pa yín bẹ̀.
Kí ló dé tẹ́?
Nǹkan tí ò dáa ò dáa.
Àìdáná ń pè é.
Ẹni lè wá yín wá, dandan kọ́ ni kẹ́tì ẹ̀wé mi wá.
Kí ló dé náà lè wá?
Ẹ lè wá. Pé ẹ fẹ́ wá mi wá síbẹ̀. Ṣé rí, ẹ lè wá, kò tiẹ̀ sí wàhálà. Ṣé ẹ rí ibi tèmi ń gbé tẹ́yìn fi ẹnu àtẹ́ pé yẹn? Ẹ palace tèmi ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ààfin mi ni. Kẹ́ẹ̀dẹ̀ tún kẹ́tún máa wò ó. Mo ṣe change curtain tuntun síbẹ̀ sí. Ọlọ́run, curtain wo ó fún ìbàjẹ́ bàjẹ́ bàjẹ́.
Ara mi rí mo rí olóńgbò látẹ̀.
Ìyàwó mi, ìyàwó mi, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ lọ láì pẹ́pẹ́pẹ́pẹ́.
Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Ṣó ti yẹ?
Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí?
Ìwọ tiẹ̀ bẹ́ẹ̀, ìyàwó mi. Rẹ́rìn rẹ́rìn náà.
Mẹ́wàá ṣẹlẹ̀ o, nílé ayé tó
Ṣé wọn náà lọ làpápá yẹn?
Àjọ ń lọ ní.
Ayé ìgbà sùúrù gan. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún. Fọ́rọ̀ ayé yìí máa gbà sùúrù gan ni o. Kò tilẹ̀ wù kájà fáfá tó kókó làwọn máa bá kùtì. Àsúré tètè kan kò ní kọjá ilé.
Really?
Ṣẹ́ra
Ṣé lè?
Yes, mo fẹ́ máa kó báàgì mi àti heels mi, shoe mi, máa kó bẹ̀ sínú. Yes, mo sínú ẹ̀ o, ẹrù lásán ló máa wà ńbẹ̀.
Irun kọ́?
Irun máa wà ńbẹ̀, irun máa wà ńbẹ̀.
Níbẹ̀ náà àbí? Ẹ kò sí wàhálà.
Yes.
Àbúrò mi.
Yes, brother.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìwọ mọ bó ṣe ń lọ.
Ah, yes, o, àwọn bó ṣe ń lọ.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Yes.
Ṣùgbọ́n torí ọ̀rẹ́ ẹ tó ń jẹ́ Doubting Thomas, tí gbogbo nǹkan rú lójú, nítorí ẹ̀ mo ṣe ní ká wá síbi. You see, ibi tí ò bá ti sílẹ̀ lèèyàn ti ń jiyàn ìjàkadì. You know, gbogbo bó ṣe ṣẹlẹ̀ yẹn àná ó yé wọ̀, òun ló kù báyìí.
Ṣé tiẹ̀ rí? Ó tiẹ̀ yé mi àti pé inú mi gan dùn bàjẹ́. Ṣé ó tẹ̀ tí wá rí? Ó ti fojú ara ẹ̀ rí.
Ó tó kí lẹ́yìn
Ó ti rí. Ó ti mọ bó ṣe ń lọ bá ti já ẹsẹ̀. So má dá ọ̀tẹ̀gbọ́n mi mọ́. So,
Mi ò dá ọ̀tẹ̀ náà tẹ́lẹ̀. Honestly, èmi gan-an confam ní àpáàtì pẹ̀lú nǹkan tí mo rí. Ah no, I try.
Àbí?
Ha, ọ̀rẹ́ mi, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà lóòótọ́ ni pé ìròyìn kò tó àfojúbà.
yes dear. Thank you.
Ah, uncle, ẹ ti gbìyànjú.
Really?
Kí ló ṣẹlẹ̀?
Mo náwó gan o.
Àmì kò débẹ̀ ló bá mi.
Ó tẹ̀ ní boy idiot kan tó ń jẹ́ Yusuf. Tó bá gbé block tó fọ́ báyìí.
Wọ́n ti fọ́ tán.
Tó gbé block tó fọ́ báyìí.
Wọ́n ti fọ́ tán.
My dear.
I can see wọ́n ti fọ́ gbogbo ẹ̀ tán ibà.
Wo jálọ.
Bọ̀ èmi nìkan tí mo fẹ́ sọ.
Ẹ àbúrò mi, jẹ́ kó sọ̀rọ̀ náà.
Yes, ẹ̀gbọ́n mi.
You know, ọbẹ̀ tó dùn òun ló pa á.
Gbogbo fẹ́ sọ̀rọ̀ kò lọ́rọ̀ tó fẹ́ sọ, kò tó ẹgbẹ́ mi kò lọ́rọ̀ tó fẹ́ sọ, kò fẹ́ sọ̀rọ̀.
Ẹ ẹ no, bóyá ó fẹ́ sọ pé ojú ló mọ ohun tó yónú pé mo ti náwó síbi mo náwó gan o.
Àrìnà kọ́rẹ́ àfọ̀yà ibi èmi dé bàárẹ̀ o.
Ah, mo náwó, mo náwó. Ṣé o tẹ̀ rí idiot kà mọ́ yẹn? Ojoojúmọ́ ló tún máa ń fọ́ block.
Àrìnà kọ́rẹ́ àfọ̀yà ibi èmi dé bàárẹ̀.
Máa rọra ń bẹ̀ yẹn o. Àríyọ̀ mi, àríyọ̀ mi.
Àrìnà kọ́rẹ́ àfọ̀yà ibi èmi dé bàárẹ̀ o.
Ọlọ́run lọ́wọ́ tẹ̀.
Ire, ire, èmi dé bàárẹ̀.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tí má bẹ́ẹ̀ lè parí mítì yìí, tó o bá dé mítì gbàgbé.
Ire.
Gbàgbé o, ti gbà pé o ti lọ ní o, kò yẹ kò sẹ́jọ́ kankan bẹ́ẹ̀, o ti lọ ní o. Ìṣẹ́jú 5 kò sí wàhálà, no problem. Tájù, sọmọ ẹ̀ tó rẹ̀ jẹ́ ₦5,000.
5,000.
Bẹ́ẹ̀ni. Ṣé ó jiyàn ni àbí bẹ́ẹ̀ ló ṣe rí?
Ó pọ̀ o, 5,000. Ẹ jẹ́ gbọ́dọ̀ àwọn tó kù náà.
Tó bá ní gbọ́dọ̀ àwọn tó kù àbí léyìí àkọ́kọ́ lélẹ́yìí ti lọ ni. Tó bá ní gbọ́dọ̀ àwọn tó kù, ṣé ₦5,000 àjọwọ́? Èló ló ṣe ní orí rẹ̀ náà? Kí ni round up tó ṣe lórí? Èló ló ṣe?
Ó máa wọ̀n kí wọ́n táwọn ṣe ìgbà tó yà dé wíìgì sórí 5,000 èló ló ta jẹnẹrétọ̀.
Má bá mi jiyàn wèrè o. Eléwo ló lóun jẹ́ mú káìlà nù yín?
Àwa ni sítọ̀dọ̀ tẹ̀lé.
Owó rẹ̀ tó wà bí ₦8,000. 8 b.
Ẹ jọ o, ẹ jọ, owó iná là ń sọ nípa iye o. 8 b, ṣé mo fẹ́ ra transformer sádùúgbò ni àbí mo fẹ́ sanwó gbogbo ara lé?
Kí ni mo sì ọ̀gàn náà? Irú béèrè àpọ̀dà wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣé èmi ṣiṣẹ́ nẹ́pà ni? Abẹ́ mọ̀ gbà mí ni? Ṣé mi mọ gbónú lé ni? Ṣé mo mọ ọdún nǹkan tó ń lónú lé ni? Bóyá ó ń lo ayọ̀nù, ó ń lo kiriyọ̀nù, ó ń lo fírísà, ó ń lo tẹlifíṣàn, ó ń lo stabilizer, ó tún lo.
Ẹ wẹ́rẹ́ bí ó lo kereyọ́nù kọ́ ìrẹ́sà ni. Kí ni èèyàn bá máa lò 8,000? Ẹjọ èló náà ta kándù pákẹ́tì kándù èló náà ta náà lọ́hùn táwọn ọmọ kéèké máa fi ṣe kínní.
Ẹ wo,
Láti lọ complain náà ni.
Pé kí ni?
Mo ṣe máa san 8,000.
Ẹ̀dùn ọ̀nà sí mò ń bù mọ́ yín ni.
Kò yé mi o, 8,000 lórí iná. Iná èló wà lówó ilé.
Àṣẹ mi fẹ́ mọ̀ bóyá ẹsẹ̀ bakery inú ilé ni àbí kí bẹ́ẹ̀ yọ búrẹ́dì inú ilé, ṣé mo fẹ́ mọ̀ ni?
Ẹ mọ̀ gbà mí, èmi ṣe bẹ́ẹ̀ ẹjọ́ ṣé mo jọ mú ìjọ ládàpọ̀ lójú yín.
Kí ni tèmi pẹ̀lẹ́ yìí o?
Ṣé ẹ rí bẹ́ẹ̀ mo jọ kò sọ́sí bread?
Irọ́, èmi lèmi jọ Lukman bread. Lukman Raji bread.
Èmi ò mọ èrè lọ́kọ́sẹ́ búrẹ́dì Kánò, èmi ò mọ o.
Èmi ò tiẹ̀ rojọ́, ní rojọ́, ní tó wà nù bí ló wà bí eight bay lówó yín. Dùnà, ṣé tó bá fẹ́ sùn kó o lè pa àwọn ibìkan náà bìkan kó o pa àwọn náà bìkan lẹ̀ ni? Kí ló dé?
Irọ́ sẹ́mi pé kí lọ.
Èmi ò ní kọ́ wọn tó tẹlifíṣàn lẹ́mọ̀jú ni.
Irọ́ sẹ́mi pé mo fi rí ìnànú lè ẹ bóyá kẹ́yìn àti nípa ìjókòó kẹ́yìn dín owó 8,000 lórí iná.
Mukaila, Mukaila, mo máa ń ta mí lẹ́nu jù.
Mo ti gbọ́.
Olówó ní jòrò gan kí wọ́n bọ̀ jágùn mọ́ tẹ̀lé. Mi mo kọ́lé mi o.
Mo ti gbọ́.
Èmi mo kọ́lé mi o. Nígbà tó mọ̀ kí bàbá rẹ̀ kọ́lé, kí ló tó lọ sílé
Bàbá náà nílé ìlú wa o, ìyá ní kẹfẹ́ sọ, àní Àìkí lọ gbé wá.
Lọ gbé wá, lọ gbé wá.
Sọ ó jẹ́ kíọ̀sì ni.
Kó lọ gbé wá.
Ṣé kíọ̀sì nílé tí mo gbé?
Rárá rárá o sì. Rárá má rọ̀ mí lẹ́jọ́ o. ₦8,000, eight bill owó ẹ̀.
Ilé owó mi wákàtí tẹ́mi nìkan san.
Bàbá, List pọ̀, ẹ jẹ́ kán ṣe nǹkan tó fẹ́ ṣe.
Kò sí wàhálà. Ó dà.
Johnson, Gu Johnson, Gu Johnson. Orí ẹ̀ burú ni. Ṣé ẹ sọ pé ẹ dára yín mọ̀mọ́ ni?
Ẹ Johnson nìkan ni tèmi kú dúró sí ń bẹ̀.
Irọ́, ìgbà tẹ́yìn náà pé Gùdọ́sì bọ́ọ̀lù nígbà.
Mr. Mukaila.
Bàbá.
Mr. Mukaila, ẹ jọ̀ọ́, kí ni tiyín tẹ̀ ń da sí tí ó?
Irọ́, èmi ṣe kọ̀rẹ́
Bọ́ọ̀lù ẹsẹ̀ mọ̀ pé Gu Johnson bọ́ọ̀lù nígbà.
Bọ́ọ̀lù ló ń gbá bọ́ọ̀lù sẹ́sì, ó sì tún lọ bá ká.
Kí ló kàn bọ́ Chelsea pẹ̀lú nǹkan tó ń sọ?
Mo ti gbọ́, ẹ mọ́ bínú lápàdé.
Premier League. Premier League. Premier League ẹ o.
Ẹ jọ lálọ́, tẹ bá pè mí ní Premier League, máa pè yín ní CAF African Nations Cup, máa pè yín ní African Nations Cup.
Mo kà lù fún ọ.
Ẹ o ti mo ti o ti yẹ. Bàbá.
Wọ́n gbọ́ yín sà.
Owó tí ó jẹ́ sí bí Johnson, ₦1,500 lówó ẹ̀.
1,000
500 naira.
But lọ́jọ́ sí tẹ fẹ́ ra àgbo jẹ̀dí, ẹni kì í yá ẹ ní 500 pé ẹ máa minus ẹ kunu owó ná àbówó ilé ẹ minus ẹ.
Ẹ̀wọ́n ṣe ń sírè tó bó ṣe ń sírè jù. Ṣé nígbà tó fún ₦500 tó sọ mi gbówó náà ni àbọ̀ rà gbó fún mi sá? Dúró náà, ṣe àwọn bàbá ẹni sùúrù, ẹni sùúrù, táwọn bàbá tiẹ̀ tí wọ́n lè kọ́lé kí wọ́n máa fẹ́ fowó náà kó wá máa sọ fún òun fowó àgbo fowó náà.
Ẹ sáwọn bàbá wọn.
Torí ẹ yí ni.
Ẹ sáwọn bàbá wọn náà máa gbó yàrá
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Èwo làbúrò náà máa gbó.
Tí wọ́n dárúkọ bàbá ẹ̀kọ́ bí lọ́sẹ̀, mo rò orí ẹ ti burú dànù.
Ọ̀dà tó bá jẹ́ mo sì ń jẹ.
Orí tèmi náà burú, Johnson. Johnson, orí mi.
Landlord.
Johnson.
Àníbi tá a ti sẹ́ mẹ́ta lẹ́yìn
Johnson ló sì mi jẹ. Johnson.
Ẹ má bínú.
Bàbá, ẹ má bínú, ẹ má bínú. Ẹ fi yá mi, ẹ má bínú.
On his behalf.
Ẹ má bínú, ẹ fi yá mi.
Ẹ má bínú sà. Ẹ má bínú. Èmi níbi tí mo ń lọ.
At this junction, ẹ a ní láti gbẹ́ra wa yé o.
Ẹ jọ, junction kọ́lá wa, àwọn wájú landlord, ẹ sọ at this junction.
Mi ò sọ junction. Mo mọ nǹkan tí mo sọ.
Gu Johnson. Wàláì lọmọ wá ọkọ̀. Lọmọ wá ọkọ̀ tí ọbọ̀ kẹrù kò nù lé. Tó bá kò nù lé ní òní, kí lè òní tó sú, kàn pa mí. Níkàn bàbá mi ò pè mí lọ́rùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún
Ẹ jọ landlord, ṣé bí wọ́n ṣe máa ń sá bí wọ́n ṣe máa ń léyìn kó lẹ́nu?
Mr. Mukaila, Mr. Mukaila, ẹ má dà sí mọ́.
Ok.
Ẹ má dà sí mọ́.
Ẹ jọ̀ọ́, baba landlord.
Ẹ má dà sí mọ́.
Baba landlord.
Ìyá àbèjì.
Alo.
Ọmọ wo ní ṣe àló ń bẹ̀ ń? Ṣé hip hop kan?
Èmi wà, èmi tẹ̀ pé náà mú ń dáhùn.
Ìyá àbèjì. Ẹ̀mi ló ní mo ti fẹ́ sọ fún yín pé tí mo bá ti dárúkọ yín àbájọ ń sọ̀rọ̀, ẹ má máa sọ fún mi pé àló mọ́. Ó wà ìsọtífò.
Ó dẹ̀ má bínú.
Ó wà ìsọtífò. Àbí èmi sísè á?
Ẹ jọ̀ọ́.
Sẹ́ńtẹ́sì ni sẹ́bì ni àbí bíjà studio ni.
Ó dẹ̀ má bínú, olúwa mi, ẹ jẹ̀bù rẹ̀.
Owó yín ₦800 lówó yín.
Kí ló dé, bọ́ọ̀bù nìkan náà nínú yàrá wọn?
Kí ni tiẹ̀?
8,800, mo sáwò pé eight àmọ́.
Mukaila, nítorí o bá lò èmi ó sọ sọ̀rọ̀ mi yọ bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi ni mo ṣe ṣe nǹkan.
Láì jẹ́ pé mo fi ọ̀dọ̀ mi ṣe pọ́tìrì ẹja àbí ṣé mo ń dín mo ń ṣe tọ́kì, kò sí, no problem, 8,000 àti gbọ́.
Ó sọ fún mi bóyá bàbá kan ló jọ bí wa pọ̀ tó fi dá tó fi kílèmù lé mọ́ mi lọ́wọ́.
Irọ́, irọ́, ẹ̀yẹ́ bá ti dogun lé náà, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, èmi ò lè tí ẹ̀ kò sí wàhálà, kò sí wàhálà.
No problem. Ẹ kó kálukú túra, ẹ túra ni. Ẹ túra àbí sọ́ni ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ṣé mo pé tó ń bá ń bọ́ ọmọ ṣeré yóò mọ̀ dàbí pé bóyá àbí ọmọ ìlú àwọn lọ lọ́wọ́ ìbáṣe wà yìí nìsín. Ẹ ti kọ́ mi, ẹ ti kọ́ mi, ẹ ti kọ́ mi, ẹ ti kàn mí lé wo ojú, ẹ ti kọ́ mi lójú oró bí mo ṣe wà yìí. Ìfẹ́ káwọn lẹ́pàá débi kọ́ mọ ayé mbàrá sí mi o, kọ́ wá káwáyà lé mi kọ́ ká lọ ìfọ́ ìfẹ́ wèrè o, ìfọ́ sí o. Ẹjọ́ tó lọ kó kálukú ti sanwó gbèsè tó jẹ, tó kálukú bá ti san ká sanwó nẹ́pà.
Ẹ bá Ṣé intervention ní ìsìn kí n kó eight
Bínú.
Àpàtàkùn ní 8,000.
Bọ̀dá Mukaila, ẹ wò, bàbá landlord. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Mo níbi tí mo ń lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, at this point mo fẹ́ kẹ́ calculate owó gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan, àti oní 8,000 àti oní 800, èmi máa san.
Gbogbo yín pátápátá, dúkàdúkà.
Èmi máa san.
Sọtọ kí ló yẹ kẹ́ ẹ ṣe? Kí ló yẹ kẹ́ ẹ
Ṣé ẹ̀yà wèrè? Àtàwọn wèrè wọ́n. Ẹ jọ, ṣé ìwọ ló bá mi lọ́nà tó fẹ́ sanwó náà mi? Sórí ẹ̀ ò burú sá.
Ẹ jọ̀ọ́, ẹ má fún mi lépè, mi ò láìkè pé mo ní fẹ́ bá yín san owó ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Mi ò ń gbà.
Wo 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 wo, èmi mọ lọ́nà, ṣé ìwọ tàpù náà lọ́dọ̀ mi?
Mi ò tàpù lọ́wọ́ ni mo fẹ́ bá yín san owó iná ni. Abẹ́ má fún mi lépè náà. Ẹ wo máa ń nà.
Alágídí tálíkà, lọ́tòrí tọ́jọ́ má bínú, má bínú, jọjọjọjọ.
Ok.
Alágídí tálíkà.
Ok.
Wọ́n ní kó wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú tí wọ́n ní kó mépo wá ní àbí wọ́n ní kó má ta wá.
Irú sàárà.
Èyí ló ń fẹ́ bá ọ sanwó ná. Ọwọ́ á ní sórí rẹ̀ burú ni.
Ọ̀nà èmi ò jẹ sàárẹ̀ lè pẹ́ sí wa ìwẹ̀.
Ọ̀yà fún mi lówó.
Ẹ mi ò tí ì lọ́wọ́ báyìí. Mi ò tí ì lọ́wọ́ báyìí. Wọ́n tọ́ba sanwó náà rẹ̀ tọ́ba ilé sanwó náà rẹ̀.
Àsúré tètè kọjá ilé.
Ma.
Yorùbá bọ̀ wọ́n ní pé tí etí ò bá gbọ́ yìí, inú ò mà kì í bàjẹ́. Etí mi ti kún ní gbòòrò. Kódà wọ́n á pé ní méjì ní mẹ́ta, wọ́n á máa sọ̀rọ̀ ẹ níbi tí mo wà torí wọ́n fẹ́ kí n gbọ́ ni. Tó bá ní àfẹ́sọ́nà ẹ̀ náà wá síbí báyìí. Kò sí ọ̀rọ̀ tí ó sọ tán.
Ò máa mi, kí náà ni mo ṣe?
Kí ni ò ṣàìṣe? Ọkọ mi, kí ló dé? Ṣé wọ́n bí ẹ mọ́ yàrá kan? Lẹ́tọ̀ kúrò yàrá kan tó ń gbé. Ọmọ yìí, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní lówó báyìí ní gbogbo ìwà ẹ ti change. Kí ló kúrò yàrá kan? Kí ló tún fẹ́ tọ́lọ̀ wò ṣe fún ẹ? Wọ́n tọmọdé bá tó lọ́kọ yẹ kó lọ́kọ ni. Àwọn tí ò tó ẹ wọ́n ti ṣègbéyàwó. Kí ló wá dúró dè?
Màámi.
Mò ń gbọ́ ẹ.
Ìyá Adébárè.
Sọ̀kò tó bá fẹ́ sọ.
Tèmi yé mi o.
Tèmi náà dàrú mọ́ mi lójú.
Ẹ ṣé. Mami, 6 months ago, mo mọ bí status wa ṣe rí financially nínú ilé yìí. Ṣé ni yóò wá dùn sí i? Ẹ wo bójú yín ṣe ń dán. Mami, ẹ wo aṣọ tẹ́ ń wọ̀ sọ́rùn sí i.
Inú mi dùn.
Ẹ ṣe ló yẹ kẹ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo dúpẹ́ fọlọ́, kò dìgbà tó bá fẹ́ kí n dúpẹ́ fọlọ́run. Nítorí mo ẹgbẹ́ Ọlọ́run ọba ló ń ṣiṣẹ́ ìyanu ní ayé wa. Wá Débàmí, má fi nù mí rárá o. Mo mọ̀ ọ́ jẹ. Kí ló dé? Wàá máa yí mi sọ́tún, wàá máa yí mi sósì. Kí ló dé? Kí ló tó kúrò ní yàrá kan tó ń gbé kó lọ rẹ̀ sílé? Àbí kò tẹ̀ lọ kọ́lé gan fún ara ẹ̀? Tó lówó tó wà lọ́wọ́ ẹ̀, ó tó kọ́lé tó bá fẹ́ kọ́lé. Wàá kọ́lé gan tó á sì tún ṣẹ́kù bọ̀ ẹ́ lọ́wọ́. Tó fẹ́ káwọn yìí máa sọ ẹ́ lẹ́nu ni.
Ẹ̀yin tí ẹ rí àwọn ayé tẹ̀sọ̀ yìí náà nínú ìfẹ́ kan fojú sí mi lára. Torí ẹ̀yin àgbà náà lè máa sọ wípé tíṣu ẹni bàtà ṣe la máa ń fọwọ́ bò báyìí, tá a máa ń dọwọ́ bò.
Eléyìí tó ń bò yìí, ó ti bò níbòkúbò jù. Bẹ́ẹ̀ ni wọ́n tí Ọlọ́run bá ṣe ìyanu ní ayé èèyàn, ó yẹ kí èèyàn máa jẹ́ káwọn ẹ̀dá àlàyé kọ̀ọ̀kan máa rí pé Ọlọ́run ti gbé ṣe èdè mi. Ó ti bò jù, kí ló lè tún bò? Ṣe bíbí tí mò ń gbélé yìí, ta ló kọ fún mi?
Èmi.
Ìwọ ni. Ṣòro ń pọ̀ àwọn ará àdúgbò mọ̀ pé wọ́n ló kọ́lé fún mi? Àwọn òrùkọ́ àwọn mọ̀lẹ́bí mi mọ̀ pé wọ́n ló kọ́lé fún mi. Ó lè ní kó má fojú sí ẹ lára. Wọ́n àjọ sọ adé pé ìwọ tó kọ́lé fún mi o, yàrá kan ni wọ́n gbé.
Jẹ́ máa jẹ́.
Sọ́ni ilé ìfowópamọ́ àwọn ilé ìgbọ̀ngàn náà fi máa fura sí ẹ. Ò ń gbé yàrá kan. Yàrá
Ẹ lọ ṣàtúnṣe sí nǹkan tí mo bá ẹ sọ. Ó yá.
Ìyá Adébáyọ̀, ọ̀rọ̀ yà mí.
Dìde máa. Ìmí lọ dìde dìde.
Ebi ń pa mí.
Ayé òdìdé kò sóúnjẹ fún mi.
Dúpẹ́.
Oògùn nù mí dùn, ó tún fẹ́ jẹun. Ṣé wàá ti bá bẹ̀rẹ̀ sí sunkún sí ẹ lọ́rùn yìí? Ẹ Adébáyọ̀, ṣé wàá ti bá bẹ̀rẹ̀ sí sunkún sí ẹ lọ́rùn? Ó ní òògùn nù mí dùn, òògùn nù mí dùn. Adébáyọ̀, múnú mi dùn.
Ọ̀rọ̀ yà mí. Màmí ẹ̀ máa ń ké.
Mi ṣe ní ké, ṣé kò jẹ́ kó lọ jù?
Ìyà ò dára bá mi má jẹ́ ń jẹ̀yà o. Òṣì ò dára òòṣà òkè yé má jẹ́ ń òṣì o.
Níbi gbogbo nǹkan tí mo ti
Kí n dé báre, kí n dé báre, torí ire lójú owó rí.
Mo róró lóńgbò látẹ̀. Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Wọ́n bú wa kó sókò wá dìde ní òkè bá lè ká máa lọ. Yóò lè wọ́ọ̀kì o.
Kò sọ̀rọ̀ mi kí ni. Ṣé lè bàbá ọmọ máa ń bọ ọmọ lẹ́rù mi? A wà lóṣogbo. Mo ní mò ń padà lọ sékòó ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Ṣé bí ló fẹ́ kí n máa gbé ni?
Kò sáyè.
Kí ló ń jẹ́ kò sáyè?
Kò sí àyè rárá.
Wàá wà ọ̀rọ̀ yìí. Tá a bá wá sọ pé eégún ilé bàbá ẹni máa jó, tí ò bá wá jó mọ́ náà, ta ló fẹ́ mú mi sí?
Kò sí rárá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín ní question kan. Ẹ sà, ìbéèrè ò fàjà. Ṣé eégún yìí tó jẹ́ eégún kí ló ń gbọ́ náà?
O stubborn o gidi, o stubborn jù.
Wá wá wá. A fi ìpè atmosphere òun bá kan àníkà wá sóṣù. Káwá fílẹ̀ sọ.
And we are here.
God bless you.
Amen.
Jọ kí ló dé tó fi kú ní
Alẹ́ mi gbúdọ̀ dé, ṣé o gbọ́ nǹkan tí mo sọ? Check time. Wà á rí pé past 6 ìrọ̀lẹ́ lónìí.
Just 10 minutes.
Èmi máa ń lọ sí Èkó, mo gbúdọ̀ dẹ́kọ̀ lé mi. Ìgbà mélòó mo fi máa dẹ́kọ̀ from Òṣogbo to Èkó? 3 hours 30 minutes, 4 hours. Máa dé bẹ́ẹ̀ náà. Ṣé ta tún mi?
Kò sí problem o. Pàdé ẹ̀ ló fẹ́ mi nìkan lẹ́nu rẹ̀ rẹ̀. Pàdé ẹ̀ ló bàjẹ́ rẹ̀. Débàrí, kí ló ṣẹlẹ̀?
Níbo? Ṣọ́njà ni.
Mo ń gbáriwo ni, kí ló ṣẹlẹ̀?
No, à ń discuss ọ̀rọ̀ ni. Actually, mo ti fẹ́ máa lọlé.
Ilé ibo?
Èkó ni. Mo fẹ́ sáré dé.
Èkó, Dubai àbí ti London?
Ah, ọ̀rẹ́ mi, ara ẹ̀ ò yá o. Mo ní mo ń lọ sí Èkó.
Ó wo táìmù.
Aago 6 kọjá.
Dúró, ọ̀rẹ́ àbúrò ẹ̀ tó wà nílé.
Kí ló ṣe?
Kí la máa fi ṣe?
Lọ súnjẹ. Ṣe bọ́ yà mí. Ìbò ò gbádùn mi.
Bọ́n jẹ́ ìṣẹ̀fẹ̀ kan. Ẹ́ ṣùgbọ́n á dàbí pé lọ sí kò yẹ kẹ́kọ̀ọ́ máa lọ tó bá di lórí wọn.
Irọ́ wà ta nípa jìnnà.
Báwo?
Bẹ́ẹ̀ bí 3:34.
Nǹkan kò ṣe ní nǹkan kò ṣe nínú wa òkè.
Ṣé o mọ̀ pé òun ò gbádùn? Ara ẹ̀ ò yá, ara ẹ̀ ò yá.
Ibi tó wà ní ti wà ní ó ń ṣeré parí London lórí.
Ẹ wọ ẹ wá mi sọ́nà. Gbogbo ẹjọ́ òṣì tẹ́ ń ròyìn mi ò ráyè.
Fọ́ọ̀tì ẹni.
Lọ́nà wo náà?
Ọmọ tó promise yẹn dàgbò dìde wọn.
Tó bá yẹ pọ̀rọ̀ tóbìnrin kékeré nìyẹn, èmi tí mo promise ẹ lọ́mọ, nǹkan kí ó ṣú ọ̀nì tí ó bá ṣú ọ̀ máa ń kó ṣú ọmọ kàn pé ìgbà ìlú Òṣogbo ni náà.
Má sọ bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́.
Ó máa kó ogun fún ẹ.
Jọ má bínú, ọ̀wọ́n epo ní àbá ìrówó rà. Èló lobìnrin lóṣogbo ń bí? Àbí ṣé kò sóbìnrin bẹ́ẹ̀ ni? Èmi kàn ń lọlé ni, kò sí nǹkan tó jọ mọ́rọ̀ obìnrin nínú nǹkan tó wà nílẹ̀ yìí.
Àgbègìrì mo róró lóńgbò látẹ̀.
Pàdé mi, ò ní sọrí burúkú. Ẹ má wọrí o. Ṣé mọ̀ pé mi ò sá fún fàájì?
Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Kò síbi tí mo lọ tí mi jayé. Jayé jayé ni mi mọ Monday, mi mọ Friday.
Ìjẹ́ ó ṣeé ṣe ká parí
Anything tó bá wù yín ní kẹ́ ọ̀dà. Ẹ rà á lọ, kánú lélẹ̀, ẹ̀rẹ̀nẹ̀sì. Ẹ ra mọ̀ẹ́.
mẹ́wàá ń ṣẹlẹ̀.
Ọlọ́run ọba ń gbọ́, agbára Ọlọ́run ká.
Down, down, down.
Mọ́tò òkú. Sáì tó fún mi náà ló ṣe gbẹ express. Jesus.
Mo ti lè rí mechanic yóò mechanic. Oh my God. Ah.
Mèrírí mo rórí olóńgbò látẹ. Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí? Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, òwò nílé ayé tá a wà. Ìrírí ń bẹ, ó ń bẹ, ìrírí ń bẹ.
Ṣọ́nà Èkó là ń lọ. Èkó.
Ara mi rírí mo rórí olóńgbò látẹ.
Mo dáràn
Alẹ́ ní mẹ́ta ti dúró ní méjì.
Débàrí yẹ́sì tọ̀tá mi ti bá débàrí débàrí débàrí.
Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí? Ìrírí ń bẹ, ìrírí ń bẹ, ìrírí ń bẹ.
Débàrí ni sà. Ẹ jọ̀ọ́ bá mi ṣílẹ̀kùn ẹ jọ̀ọ́. Ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ẹ ṣe orí àgbo ẹ̀yẹ máa wò ó.
Kí ló ṣẹlẹ̀ by this time of the night? Ẹ wá kó ní.
Ẹ ṣé gan. Ṣé bẹ́ẹ̀ ti ṣílẹ̀kùn ẹ jẹ́ máa lọ Mr. Martins ẹ ṣé Mr. Martins mo lè ṣe sẹ́ ẹ ṣé gan.
Inú ló bẹ̀rù. Ah, by this time.
Kò ṣe ṣe
Ara mi rírí mo rórí olóńgbò látẹ.
Ee sáré dé láti pàtì.
Níbo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Owó tún ti dé, owó dé, ṣìkìṣìkì máa mì, owó dé, ṣìkìṣìkì máa mì, owó dé.
Ǹjẹ́ ó ṣeé ṣe ká parí lẹ́yìn olórí? Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, òwò nílé ayé tá a wà.
Bí tí kago kan lù díẹ̀ lọ.
Ìrírí ń bẹ, ó ń bẹ, ìrírí ń bẹ.
Àtàgbègbà tí mi gbà tọ̀dọ̀ mi lọ, ó cheap, ó wà affordable. Mọ̀ mi wá lè sọ ọ́ sí ọ̀rọ̀ tí mo bó ṣe máa ṣe.
Wọ́n rẹ̀ bó ṣe wù kó wọ́n tó, tó bá ti lè jẹ́ pé eré eléyìí èmi náà fẹ́ rẹ̀ so wàá bá mi bẹ́ agent yẹn sọ̀rọ̀ pé ní kíákíá kíá gan ni mo nídìí.
Okay, no problem. Anyway, ṣé owó ṣáà ti wà ńlẹ̀ ṣá? Because ọ̀rọ̀ ilé tó bá ti rí báyìí ní kíákíá ni o. Téèyàn bá ti rí báyìí kéèyàn sanwó ẹ̀ straight ni.
Àní mo rẹ́ wo bó ṣe kíkó bó ṣe yíyá màá rà rẹ̀.
Ọ̀rẹ́, kí ló dé tó ń kọ́ ti fóònù?
Ṣèbó lórí burúkú Débàrè ló ń pè mí.
Wàá tẹ̀ ṣe gbé ná.
So Uncle Débàyè ti ya di wèrè olórí burúkú. Kí ló dé?
Bí kò fẹ́ dà fún ọ̀gùn Débàrè, ayé ẹ̀ máa bàjẹ́ níbi tó bá wà. Ẹ̀yin ọ̀rẹ́ mi, mi ò mà kàn sọ fún yín ni. Èmi mà ti ṣí olórí burúkú ẹ̀ sílẹ̀. Mo ti yọ́ dànù kúrò nínú láìfọ̀ mi. Mi ò lè jẹ́ kó wá bà tèmi jẹ́. Because ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Gbogbo àwọn nǹkan tó ń ṣe kò yé mi. Mo dẹ̀ ń bí pé guy, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ó kàn ṣáà máa ṣe àwọn nǹkan kan tí tó kọjá òye èèyàn. Bí kókò dédé dé sí, ó kàn lè dédé ra mọ́tò bóyá bíi ₦3 million, ó kàn lè dédé send bóyá bíi ₦2 million sákàǹtì mi.
Ẹ̀yin yẹn dà.
Kí ni nǹkan tó dá ń bẹ̀? Àìmọye oore ló máa ń báyàn láyé jẹ́. Kò máa ń ṣe gbogbo oore ló máa ń ṣèyàn láǹfààní. Oore mi wà tó jẹ́ pé ó lè ṣèyàn jàǹbá téèyàn bá ṣọ́ra. Mo dẹ̀ sọ pé mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣàlàyé fún mi. Ṣé òun ṣe business kan ni tó ń mówó púpọ̀ yìí wá fún ẹni? Pẹ̀lú bóyá ṣe gbogbo kíní náà, ó kúrò nínú yàrá kan tó ń gbé. Ẹ get ni, gbogbo kíní yìí ó mú fura dání téèyàn bá jọ́ lọ́gbọ̀n.
Inú yàrá kọ́ńkọ́ lóyẹn náà ló ti wà tó ti ń dábìrà, tó ti ń ṣe nǹkan mèremère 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 síta. Ṣé bí ó ṣojú yín ni mo ṣe ń ba sọ lọ́jọ́ yẹn? Ipe kó kúrò nínú ilé yẹn. Àbí tí mo ló ń Báyọ̀ gbọ́ pé òkè ọkọ mi ò tó gbarú ilé báyìí fún mi, tó lè ṣe gbogbo nǹkan fún mi, ó wá jẹ́ pé inú yàrá róbótó, yàrá kónkóló ló ń gbé. Kí ló ń ṣẹlẹ̀? Eré máa dúró kìíní kan, bó ṣe fẹ́ ni bó ṣe ṣe. So for a very long time ni spirit mi ò ti bá a ṣe pọ̀ mọ́. Mo dẹ̀ wá mú mọ́ra, mo ti ẹ̀ wò bó kìkì máa lè jẹ. Ẹ lè believe nǹkan tí bàbá ẹ̀ ṣe fún mi ṣá. Mo lọ kí níjọ́ kan nìyẹn, bó dẹ̀ ní Ìdòwú nìyẹn, bó ṣe ní kí wọ́n máa lọ nìyẹn. Eré ni àwàdà, eré ni àwàdà. Báwo ló ṣe ní kí n máa lọ? Kí ló ṣẹlẹ̀? Tí ẹ òkè tí ẹ jẹ́ kílẹ̀ mọ́, eléyìí yóò gbà fún mi o. Láì bìkítà nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi lọ́gànjọ́ òru, òun ni mo fi wá wò pé ó tó gẹ́.
Bọ̀ èèyàn kì í fojú olóore gúnge o, kò bá tẹ̀ sí dáríjì wọ́n.
Ewo ń tiẹ̀ gan. Èèyàn lòun ò fẹ́ yàn mọ́. Ṣé bóun ló ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó dẹ̀ tún sọ ń sìn, ó lóun ò fẹ́ mọ́. Wo ọ̀rẹ́, èyí tó ń dun ní jù ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Ilé yìí, òun lèmi fẹ́. Agent ẹni kò máa bá mi pè é sí.
Wọ́n pọ̀ ọ̀rẹ́ mi, màá bẹ ṣe ṣó ti yẹ. Ìwọ ó dà pé màá fún ẹ ní nọ́mbà Adébáyọ̀.
Ìyà ò dára bá mi má jẹ́ ń jẹ̀yà o. Òṣì ò dára.
Àwọn ta ni? Ó dà mí ọ́. Ẹ̀yin ti lẹ̀. Ta ló dé? Mr. Adébáyọ̀. Ó kò pàpọ̀ nù ẹ̀, ta ló nù ẹ̀? Àrẹ́ níbo tó nù ẹ̀ nà.
Ó dà mí ọ́.
Mi ò rẹ́ ní bọ́ọ̀dì, ta ló nù ẹ̀ nà? Àwọn ta ló nù ẹ̀? Mi ò rẹ́ ní bọ́ọ̀dì nà. Ta ló wọṣọ white? Ẹni kò wọ wọṣọ white báyìí nà. Ṣé mo kọ́ ẹ̀ wọṣọ white rẹ̀? Aláṣọ kí ló ṣẹlẹ̀ ń bí?
Ta ló ní báyìí? Ṣé ibi báyìí ti lọ gba wèrè?
Ó bàbá lọ́wọ́ ní àwọn tó nù.
Wọ́n nà wọ́n mẹ́.
Ó lálásọ lọ́nà.
Aláṣọ.
Wẹ̀yẹ
wẹ̀yẹ wà lójú ẹ̀tọ́. Tẹ̀lé ẹ̀gbọ́n ṣé wá ìjà mi? Jàlámíà. Ẹni sùn dálé ta ló nà yìí?
Ta ló nà yìí bá rí sọ̀rọ̀?
Epo pupa. Epo pupa bá rẹ̀ epo pupa. Ṣé àmọ́ pé ara tí mò ń sọ rè? Ṣé àwọn bàbá sílẹ̀ bàbá lálọ́ tó tẹ́lẹ̀ ilẹ̀ o? Bọ́ọ̀ wọ́n ṣe máa nà yẹ ní mẹ́rin.
Bàbá mi ò ní sùn mọ́ rẹ̀. Tálẹ̀ fún ẹ ó kàn pariwo ní ẹjọ́ àwọn ẹgbẹ́ ọ̀nà látàárọ̀.
Ẹ wọ ẹjọ́ ẹjọ́. Ta ló nà yìí?
Epo pupa.
Epo pupa. Ṣé ká àti tòmátò. Epo pupa.
Ṣé bá lè kí ló lè pupa ṣe?
Ìrírí ń bẹ, ìrírí ń bẹ. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká
Ẹ má bọ̀ ní ẹjọ́, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Tí ó bá yé wa jẹ́. Èdùmàrè kó má gbé ìyá
Ìyàwó ìwé nínú bó ká máa dúpẹ́ ni.
Ìrírí ń bẹ, ìrírí ń Ìrírí ń bẹ.
Arákùnrin, ìwọ ni mo bá lọ́rọ̀. Owó tó ná ọ̀nà ọlọ́pàá tó fi rí.
Mi ṣògùn owó. Mi ṣògùn owó.
Lọ́mọ má rí bẹ́ẹ̀ pé nǹkan ṣe fún ẹ ò dáa. Torí ìyẹ̀kára báwọn kò ju mẹ́ta lọ. Ìjàpá, Yánníbo àti ìrèrè tí o dúró yìí. Ọ̀gẹ́ ẹ, àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní àgbàlagbà tó ń sáré ní ẹ̀kú tí nǹkan ò bá le, definitely àgbàlagbà yẹn lè ó lé nǹkan lọ nìyẹn. Ní pé ká fi pé ká tì í jáde ọ̀tẹ̀ kí wọ́n lè mọ bí ayé ṣe kù síbi kan. Ọ̀gbọ̀n lẹ́nu Débàrẹ̀.
Mo fẹ́ kó o rí bí pé àìdá la ṣe fún ọ. Tí a bá ṣe bẹ́ẹ̀, wọ́n náà lè má ti dáwọ́ àwa yìí. Mo fẹ́ kó rí láǹgù yẹn nípa àmọ́mọ́ lé ẹ jáde.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò bà mí nínú jẹ́, ẹ try, ẹ gbìyànjú náà. At least ẹ gbà mí sílé fúngbà díẹ̀, ẹ dẹ̀ fún mi lóúnjẹ níwọ̀nba. Ẹ ṣe ẹ mo tẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Àwọn béèrè ò fàjà.
Béèrè béèrè. Ṣé mo lè béèrè?
Àwọn béèrè ò fàjà.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe. Kéèyàn wà, ẹ kàn jẹ́ ká imagine, ṣé ẹ mọ̀ pé ẹ má bínú, ẹ má bá àlòwò lọ́wọ́ báyìí. Kéèyàn kàn imagine pé ẹ wà nínú ilé kan, èèyàn kọ́kọ́ dédé wá ń gbowó fún yín nínú ilé yẹn gbàrà gbàrà. Lọ́jọ́ alákọ̀ọ́kọ́ ó yẹ rówó lórí jẹ́. Ọjọ́ ẹlẹ́ẹ̀kejì ẹ kàn dédé rówó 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 tó pọ̀ lórí tébù. Kálẹ̀yìn kí lè máa ṣe?
Kò le rárá, ojú àlá ni tó bá jí ó ní ẹ tó lówó lè lójú àlá tó ń dunnú ẹni kó jẹ pámọ́ṣẹ́ ẹ̀ nítorí ebi àlá ni.
Sọ wọn gbọ́ pamọ́ṣẹ́ ọwọ́ ẹ̀yin mi tẹ̀ ní kéèyàn kan ń gbowó wà. Ìbéèrè yẹn ò yé yín dáadáa. Owó tá à ń sọ yìí, kàkà kéèyàn kan imagine ni o. Owó tá à ń sọ yìí pọ̀ tó pọ̀ gan-an, ṣé you get, tí ò dẹ̀ sí ẹ̀dá kankan tó wá sọ́dọ̀ èèyàn wá béèrè owó yẹn. O tí you understand nǹkan tí mò ń sọ, ẹ get point mi o. Òun gbowó, òun gbowó, òun gbé, òun gbé, kò wá sẹ́nì kankan tó wá bí ẹ. Ṣé o máa kúrò ní ilé yẹn?
Ṣé fíìmù yẹn
kó kúrò ibẹ̀ ni màá kú sí. Mi ní kúrò o, eléyìí àwọn máa gbé o.
Sórí ẹ yẹn tó ń sọ yìí, ta ló fẹ́ tà fún?
Ó bèrè àwọn kó mọ bèrè àwọn question kankan tí ó sínú Google nìyẹn ti ẹ̀ jàre, Báyọ̀ ló máa tà fún.
Báyọ̀ Tìjàní. Ìyẹn náà dà.
Báyọ̀ Tìjàní.
Ẹ̀gbọ́n mi.
Ìyá dára bá mi jẹ́ǹjẹ́ o.
Mo dáhùn. Bá ṣe gbà mí.
Òṣì ò dára òòṣà òkè mo ṣe o.
So arákùnrin, so rò pé ó dé báyìí ni? Ó dé báyìí.
Kí n dé báre, kí n dé báre, torí pé lójú owó rí.
Nínú ìsìnkú tá a fi hàn mí níwájú Ọlọ́run tá a pè jẹ́rìí rọ. Ǹjẹ́ ìmọ̀ ìpìlẹ̀ ìṣòwò tẹ̀ ń ná?
Kí n dé báre, kí n dé báre, tọ̀tún tòsì ẹni fi kórè wálé.
Báyìí sún síwájú, sún síwájú máa bọ́lẹ̀ wájú bẹ́ẹ̀. Kọ̀dọ́tọ̀, amúkòkò lèmi máa bọ́lẹ̀ o.
Ìyá ò dára bà mí ẹ má jẹ́ ń jẹ̀yà láyé.
Kọ̀dọ́tọ̀, Adémọ́kọ̀yá wà o. If you are don't reach about the you can stop. Máa bọ̀ bẹ́ẹ̀.
Òṣì ò dára bà mí
Ẹ bá dé wọ́n sì yára bá.
kí n dé báre, kí n dé báre, kí n dé báre tọ̀tún tòsì. Ìyà ò dára bà mí má jẹ́ ń jẹ̀yà o. Òṣì ò dára òòṣà òkè yé má jẹ́ mo ṣe o. Kí n dé báre torí péré lójú owó rí.
Bọ́lá
Kí n dé báre, kí n dé báre tọ̀tún tòsì ẹni fi kórè wá.
ló forí jì pọ̀, Ọlọ́run ló lẹ́sẹ̀ rẹ̀. Wọ́n tá ń bẹ láyé náà, Ọlọ́run ó lọ́ra ẹ̀mí wa, èmi kan jùmọ̀ ara ẹ̀. Ikú ẹ̀gbọ́n rẹ̀ dùn mí. Ó dùn mí, ní wọ́n gbọ́dọ̀ mọ́ ẹ̀dọ́rọ̀ padà sẹ́yìn mi. Wọ́n dàbí pé èèyàn fi igi èèyàn fi ń gún ojú egbò tó ti jiná. Ọlọ́run forí jì máa ń sọ̀ sunkún mọ́. Kí ló tó wá kù? Ọ̀rọ̀ kan gbàbẹ̀ lónìí. Wọ́n dàbí pé ọ̀sọ̀rọ̀ òkú ọ̀run àfi kúlẹ̀ aláwọ̀ àfi sí ni mo ṣe wò pé kí n sọ kankan nípa ẹ̀. Ọlọ́run forí jì, Ọlọ́run dùn tí ọ. Ìjọ Tiẹ̀ mọ àwọn kankan báyìí. Torí káńtìrì tó jáde láyé, kò bọ́ sọ kankan nípa rẹ̀.
Mi ò rántí.
Bọ́lá nìwà kò sọ kankan fún ọ.
Tó mi ò bẹ́ẹ̀ àti wọ́n jọ lọ́rọ̀ àsọtì kankan tí wọ́n sọ fún mi.
Kì í ṣe pé bóyá èmi àti ẹjọ́ ní ìtòsí ẹ̀ kò sì fẹ́fẹ́ ní èmi náà fẹ́fẹ́. Tó wà bẹ́ẹ̀ gangan ni pé sọmọ pé èmi fi ọ̀rọ̀ owó lé sílé. Sọmọ pé mi fi ọ̀rọ̀ owó lé èmi fi sílé. Kó tó di pé Ọlọ́run gbẹ̀mí àǹtí ẹ̀ tó ń gbọ́ mi. Àǹtí ẹ̀ jẹ mí ní owó oṣù 6 gẹ́gẹ́. Lẹ́yìn ìgbà táǹtí ẹ̀ kú tán, ìwọ náà ó mú wá, ó mú wá, òní mú wá, ẹgbẹ́ òní ó mú wá, yóò mú wá, yóò sọ pé òun fẹ́ sà sórí POS mi, yóò sẹ́ni ẹ̀ sákàǹtì mi, ìrí kankan. Oṣù 2 ti lọ, ó ti lóṣù 8 báyìí gẹ́gẹ́. Alùbàtà ìdárin o, Bọ́lárìn wá, Ọlọ́run ní sí ọ ní Bọ́lárìn lọ o. Àwọn tó la yóò ní sí ọ ní Bọ́lárìn lọ o. Sọ̀rọ̀ mi yí ọ. Bẹ́ẹ̀ni wá owó tèmi kọ́sẹ̀ yóò tó délẹ̀ o. Àtọwọ́ tàǹtí rẹ̀ jẹ́ sọmọ pé gbèsè yàtọ̀ sí pé bóyá èèyàn sanwó ilé àbí èèyàn sanwó ilé kò dáa kí òkú máa jẹ gbèsè. Sọmọ pé kò pé rí lílọ o, èkó máa rìn kiri ni o.
Bàbá, ẹ ṣe ṣe kí n tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín fún patience tẹ̀lé tí ẹ bá ní sùúrù mi ò ní ìmọ̀ ọmọ ọba ṣiṣẹ́. Máa ń lọ possibly fún mi bóyá sọ wípé lè sùn. Tó èmi tí náà ti ń try láti ṣáà ṣe one or two things tí mo wá ṣe sáà pé tí bá tiẹ̀ ríṣẹ́ gbogbo ẹ̀ náà tí ò tí ì jẹ́. Lóòótọ́ mo pé ó ti lọ sí but mo fẹ́ bẹ̀ yín pé ẹ fún mi ní grace oṣù mélòó díẹ̀ sí.
Bí oṣù mélòó, bí oṣù mélòó?
Àti kí n tó lo ọdún kan kó oṣù mẹ́rin balance.
Kó fi pọ́dún kan gérégé ná, àbí kí àti ẹ̀jẹ̀ wo oṣù 6 kó ń gbọ́nà ọ̀run lọ, kí wọ́n tó wà lọ́nà ayé kó jẹ owó oṣù 6 kó fi pé ọdún kan gérégé, àbí kó o tó ṣẹ̀ṣẹ̀ wá wá sí.
Mo lè sọ before then, but mo kàn ní àpò.
Bọ́lárìn wá sóńsopó lé nígbà tá àǹtí ẹ̀ ti kú yìí. Sóńsopó ni, sóńsopó ni sí ẹ̀ máa ń sọkó ẹ̀gbẹ́ yẹn ni láì ṣe pé ìyàwó rẹ̀ kú àkọ́kọ́ rẹ̀ kú tábà mọ́ kó sopó lé. Àwọn ìwọ náà ti wá sẹ́lọ̀ gbòòrò, kí ló dé? Wá sẹ́lọ̀ àpápà. Tọ́ba wá sẹ́lọ̀ àpápà, àwọn tíátà bẹ́ẹ̀, àwọn kan yẹn máa ti jẹrẹ́tọ̀, àwọn kan yẹn máa gbé kíní ọ̀pá orò tó máa gbé, àwọn kan yẹn ń gbé sókè lọ́ọ̀bẹ̀ kọ́ lọ́mọ máa ń gbé sókè. Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ o, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ o. Bí ọba kéèyàn bá ti jalè ní kéèyàn má bọ̀ ọmọ jẹ́ o, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ o, mi ò fẹ́ o. Àti ẹ̀jẹ̀ oṣù 6, wọ́n náà jẹ́ oṣù 6, àti ẹ̀gbọ́n ọ̀run lọ, gbogbo oṣù 6 lọ, ìwọ́n tó wà láyé, wọ́n náà tó ń jẹ́ oṣù 6 mọ́lẹ̀, ó wá tó bá pọ́dún kan, wọ́n sì máa bá mi wo, má bá mi wà, má bá mi wá lọ́dún kan. Tí mo fẹ́ sọ fún ọ ni pé lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run bọ̀ láṣìírí o, àṣírí ò ní tú o. Tí a bá léèyàn ní iṣẹ́ kan, iṣẹ́ kan lèèyàn máa ń wá o. Sọ̀rọ̀ mi yọ kókó lọ́sẹ̀ tó ń bọ̀, tó bí ẹ ṣe ń tẹ̀ka o. Wá má gà o, wá kíláìntì o, tó ọmọ bá sọ̀rọ̀ o, kọ́sẹ́ǹdì owó sí ọ o. Ẹ máa ṣe wáyáwáyá o. Èmi ò ní sọ fún ọ jù bẹ́ẹ̀ lọ, kówó sáà ti pè ní o. Èmi sọ fún ẹ jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ ẹ kókó lè ti mẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ọ̀tún ẹ kókó lé omi lójú, kó lè jẹ. Èmi ọ̀rẹ́ yẹn sẹ́ mọ́ yàwó rẹ̀ gẹ́gẹ́ ní lórí owó.
Ẹ sà, kódà kẹ́ sọ pé ọ̀sẹ̀ kan ló kù tí màá fi lómi ilé dúró. Mi ilé dúró, mi àti iṣẹ́, mo fẹ́ bá ìṣẹ́ pín yà, mo fẹ́ ṣoògùn owó ni ẹjọ́, oògùn owó mo fẹ́ ṣe ẹjọ́, ẹjọ́, ẹjọ́ tí yóò ní bàjẹ́ o. Ẹ má tiẹ̀ pè, ẹ má sọ fún mi pé kì í ní sùúrù àbí mi ìfẹ́ ní sùúrù ẹjọ́, mi ìfẹ́ ní sùúrù o.
Ìwọ ló fẹ́ ṣoṣo.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ sọ pé ìṣòro ò lè ní sùúrù.
Àmì lè ní sùúrù sà, ẹjọ́, ẹ bá ràn mí lọ́wọ́, ẹjọ́.
Ló fẹ́ ṣẹ́jú. Ǹjẹ́ wọ́n mọ nǹkan tí wọ́n pè lóṣù?
Mo mọ̀ sà, mo mọ̀, oògùn owó ni, mo lè ṣe tán.
Oògùn owó ni wọ́n ń pè lóṣù. Mo ti mọ̀ lóòótọ́. Èmi tí mo gbọ́ná wájú, tí mò ń tutù lẹ́yìn, gbogbo ara mi kìkì oògùn. Oṣó mẹ́ta ni tó dá mi lójú.
Kódà gbogbo 50, mo ṣetán láti ṣe.
Ìyàwó àfẹ́sọ́nà.
Ìyàwó àfẹ́sọ́nà. Láti mi ò ní. Ṣé ẹni tí ò bá lówó lọ́wọ́ ṣáà ẹ máa dìde ní?
Mi ní, mi ní.
Kò láwọn kankan tó lè rí tó lè lo nǹkan fún.
Wọ́n jẹ́ yẹn ni, but kí la fẹ́ fi wọ́n ṣe?
Yóò dáa fún ọ. Mo fún ọ ní kinní kan. Kinní tí ń bá fún ọ yìí, òun ló fi sójú ara tó fi bá wọn sùn. Bó bá ti lè rí ṣe, ọmọbìnrin tá a lò yóò jẹ́ èèyàn mọ́, ìdí ọmọ yọ lára rẹ̀. Ìdí bá ti ń yọ lára rẹ̀, owó rẹ̀ dénú. Ọdún 10 gbáko nídìí òfin mọ́ yọ lára rẹ̀, lówó rẹ̀ bá bú yẹrí. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn ọdún 10 yìí, a tún wá tún mí ṣe.
Daddy, bóyá kẹ́ jẹ́ kí n gbọ́.
Ẹlẹ́ẹ̀kejì ńlá pẹ̀lú sóògùn ó sóògùn lòdò yìí ṣọ́ọ̀ṣì lè láláyé.
Rárá.
Ọ̀ lè rárúgbó kankan mú wá.
Ẹ má bínú, arúgbó yẹn kí la fẹ́ fi ṣe?
Yóò dáa fún un. Torí arúgbó tí mò ń sọ yìí, ọjọ́ kan ṣo péré yóò fi wà ní ilé. Torí arúgbó yìí ni ò mọ̀ gbowó wá fún ọ nínú ilé kan. Bó bá ti ń gbowó wá fún ọ yìí, owó náà o gbọ́dọ̀ ná tán láàrin ọjọ́ kan. Bó bá ilé náwó ìtàn láàrin ọjọ́ kan, ó yà wèrè o.
Ẹ sà, tó bá jẹ́ pé bóyá bíi lọ bí bóyá bíi 200 million kan.
Kò kàn mí o.
Ilé ìyàfẹ́ ṣe bí ẹni lè díẹ̀ náà. Bóyá kí n gbọ́ ẹlẹ́kẹta, máa wá wé gbogbo ẹ̀ síra wọn.
Ẹlẹ́ẹ̀kẹta rèé o, àṣejẹ ní ìsìnkú ọ. Ẹyẹlé 16 la fi ṣe. Ọ sì gbọ́dọ̀, bẹ́ẹ̀ ni, ọ sì gbọ́dọ̀ jẹ tán. Oṣó ńlá ni, yọba rí bẹ́ẹ̀ kọ́ pa mí.
Ẹ ṣe bí ẹyẹ ṣáà ní ẹyẹ lásán nìyẹn, kò involve èèyàn.
Wọ́n béèrè ẹyẹ tó jẹ́ lọ́wọ́ mi.
Ẹ sà, ó dà pé màá fẹ́ prefer tẹ́lẹ̀ ẹyẹ ni. In fact, ẹ̀kú tiẹ̀ ní mi nínú ni ó pè mí kò sí anything tó bá ti ní ṣe pẹ̀lú èmi ọmọ ìlàkejì. I don't think I want to do it.
Bó bá ti wá lè jẹ́ odò sónù àdógbàdómi ẹyẹ wọnú ẹyẹ. Mo kí ọ kú oríire.
Ìyà ò dára bá mi má jẹ́ ń jẹ̀yà o.
Mo kí ọ kú oríire.
Òṣì ò dára, òòṣà òkè yé má jẹ́ mọ̀ sí o.
Ìlọlé ọmọ lọ́kọ́ dẹ, òrùlé ọmọ lọ́fà bàbà.
Kí n dé kí n dé báre,
Bó bá délé òkìlẹ̀ kó má bàa ṣe yan ní mọ́nì.
ojú owó. Kí n dé báre, kí n dé báre, tọ̀tún tòsì.
Ajé mo pẹ́ mo pẹ́ ilé ọmọ lọ́kọ́ dẹ, òrùlé ọmọ lọ́fà bàbà.
Ẹyẹlé fi ń kórè wálé.
Bó bá délé òkìlẹ̀ má ṣe yan ní mọ́nì o. Ajé mo pẹ́ gbà. Ọṣẹ níbẹ̀ nù rẹ̀. Nígbà tí o ti jẹ́ àṣejẹ ìtàn, ọṣẹ yìí ló fi wẹ̀, ọ sì bẹ̀rẹ̀ látòní lọ. Ọwọ́ àwọn ọṣẹ ìfọjọ́ 7, ò ní jáde kó débi kó fo gọ́tà ilé rẹ̀. Àmọ́ o lè wà nínú àgbàlá mọ́ fo gọ́tà o. Lẹ́yìn náà, omi kan náà tí ń tún gbé fún ọ. Omi tí ń bá wá fún ọ yìí, òun ló máa fi wọ́n orígun yàrá rẹ̀ fọjọ́ 7 gbáko.
Ọjọ́ méje méjì.
Bẹ́ẹ̀ni, ọjọ́ 7 kẹta, àdúrà lọ́mọ gbà ọmọ súre, ìrè lọ́mọ sú. Ọwà máa ní tapá tún àtàpá sí lẹ́yẹlé fi ń kórè ajé wọlé. Apá tún àtàpá sí
Àpọ̀ ọ̀tún àpapọ̀ òsì.
lẹ́yẹlé fi ń kórè ajé wọlé.
Bẹ̀rẹ̀ fi kórè ajé.
Àdó ti gbádùn mi, Ẹyẹ ti wọnú ẹyẹ. Bọ́ba ti wá sí bẹ́ẹ̀ tán, ó wá jáde lẹ́yìn ọjọ́ náà tó bá ti pé tán. Ẹni tó bá ti wá pàdé rẹ̀ lọ́nà, ọba fínúfíndọ̀ tó kí ọ dáadáa tó béèrè owó lọ́wọ́ rẹ̀ wọ́ fún sàrà rẹ̀ ti gbànú. Àmọ́ tẹ́nì kankan ò bá béèrè owó lọ́wọ́ rẹ̀, ọ lè lówó mọ́nu. Àdúrà rẹ ni pé kán béèrè owó lọ́wọ́ rẹ̀.
Èmi náà rí sí plus máa fi lówó lọ́wọ́. Mo máa mọ ibi tí màá lọ tó máa tọrọ pé mo máa mọ̀. Mo máa wọlé.
Ìkìlọ̀ wá rèé o. Bẹ́ẹ̀ni náà bá ti wá gbowó lọ́wọ́ rẹ̀ tán, ilé rẹ ni kó o máa lọ tààràtà.
Okay, sir.
Má dúró, ilé ni ọmọ lọ o. Àmọ́ ìkìlọ̀ wá rèé o. Ní ọdún kan gbáko ló gbọ́dọ̀ fi lò nílé náà o. Owó ò gbọ́dọ̀ bí láàrin ọ̀sẹ̀ kan kó o kúrò. Kò bá jẹ́ lé face me and face you, ó lè ra mọ́tò kan gbé fẹ́ǹsà síwájú ta. Tó bá wo lówó ló lè fowó ẹ̀ ṣe o. Ò gbọ́dọ̀ kú mẹ́ o. Ó létùtù kan tá a ṣe, ètùtù ọlọ́dún kan la ṣe síbẹ̀ ló tó láǹfààní àti lè kú la tó lè gbájé náà kú o.
Okay, but daddy, ẹ kò sọ̀rọ̀ pé mọ́tò kátàrí mi kò ní ẹ̀wọ̀, ṣé mo lè ra lé, mo lè kọ́lé?
Má dánwò, má dánwò. A gbọ́dọ̀ gbé ajé náà kúrò kó tó lè ra nǹkan kan. Bọ́bá dánwò, bọ́bá dánwò, ọ̀rọ̀ bá dùn ìgbọ̀n ìgbọ́n ní ṣáì. Èmi tí mo gbóná wájú tí mo ń tutù lẹ́yìn àti ń tí bẹ̀m̀bẹ̀
Àrìnà kórè àfòyà ibi èmi dé bàárẹ̀ òòyà.
lọ́jọ́ fún ọ. Ajé rẹ̀ ti dé.
Àrìnà kórè àfòyà ibi èmi dé bàárẹ̀. Àrìnà kórè àfòyà ibi èmi dé bàárẹ̀ o. Ire, ire, èmi dé bàárẹ̀. Ire, ire, èmi dé bàárẹ̀ o. Tọ̀tún tòsì, ẹ lè fi kórè wálé. Lọ́tún lósì mi, ní kí n gbà ríre yẹ. Níwájú lẹ́yìn, lẹ lè fi kórè wálé. Òwú kì í làlàyé ń bí. Inú ọbọ̀ olóko, orúkọ mi rò mí yé ire. Ó ire, kórúkọ mi rò mí ó ire. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí gbà sùúrù gan. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún pọ̀rọ̀ ayé yìí máa gbà sùúrù gan ni o. Bó tilẹ̀ wù ká jáfáfá tó, oko là ó máa bá kùkùté. Àsúré tètè kan kò ní kọjá ilé. Ṣẹ́ra ní gbẹ̀rẹ̀ náà kò ní kú sájò. Bàbá ní sùúrù tí ó tó aṣẹ́kù. Torí ohun tó ń bẹ lẹ́yìn ó máa jẹjẹ lọ. Olóhun tó ju àgbárí tó fi jìnfẹ́ bá bí. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ̀gbọ̀n, ilé ayé ló mọ̀. Owó tẹ̀rí yẹn, àlejò màmá ló jẹ́. Ó lè dé lówùrọ̀, ó lè dé lọ́sàn-án.
Ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ mi ló ń sọ̀rọ̀.
Bó bá tún wọ̀ bá mi òkè, ó lè dé lálẹ́.
Orí bàbá yẹn àbí? Ayé làwa ń jẹ àwọn ọmọ mo ti já ikú mi báyìí.
Ó wá kù sí ẹ lọ́wọ́ kó ṣe sùúrù gan. Torí kò sẹ́ni tí bá mi ọ̀run ò ṣe.
Èmi náà lè wá ní much lọ́wọ́ létí mi. Mélòó ni o ní? 1,000.
Okay, 1,000 naira. Ah, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. ₦1,000 wà lọ́wọ́ yìí àti fún 1,000 ṣe sàrà rẹ̀. Kí ni ìyà jẹ́ o? Tí ó bá dé, kí ni ìyà jẹ́ o?
Mo ti fi ara rẹ ọmọ, ó ti dé, ó ti pọ̀, ó ṣe gbọ́ gbẹ̀dù gbẹ̀dù. À ń ṣeré.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kí la máa ṣe, kí ni ṣíṣe? Ẹ jọ̀ọ́, ẹ má wò mí ràn, ẹ jọ̀ọ́.
Solution tó wà tá a lè ṣe báyìí ni pé a máa gbé padà lọ sí church ni. A lọ wá àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a lọ yọ fàdúrà jagun fún. Àwọn ìránṣẹ́ Ọlọ́run 21, tèmi náà jẹ́ kan lára wọn. A lọ fi àdúrà jagun fún.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, tó bá ti jẹ́ any solution, ẹ jọ̀ọ́ bá wa múra sí i. Only prayer.
Ìtọ́rẹ àánú kan bẹ tẹ́ máa ṣe fún un.
Nítorí àrùn tẹ bá fẹ́ ṣe àwálé ṣe ní 500, ṣe ní 200, mo ní ₦100. Ṣé ló ń jẹ ní púpọ̀ ìlà máa ṣe, pásítọ̀? Ẹ jọ̀ọ́, pásítọ̀.
Agbára Ọlọ́run, ara rẹ̀ máa yá. Irú ìtọ́rẹ àánú tá à ń sọkọ́ ní tẹ́ ń sọ yẹn o. Gbogbo àwọn tó ti náwó ìfún, ẹ̀ ń tọ́ra mọ́tò fún, ẹ̀ ń tọ́kọ́lé fún, gbogbo nǹkan tó wó ìṣe pátápátá ni yóò lọ gbà padà.
Àmì ìrírí mo rórí olóńgbò látẹ̀.
Ẹ lọ gba ẹ̀ ń tọ́ra mọ́tò fún, ẹ̀ ń tọ́ra aṣọ fún, ẹ̀ ń tọ́ra bàtà fún, gbogbo ẹ̀ lálọ́ gbà tá lọ fi ìtọ́rẹ àánú fún àwọn ọmọ aláìní.
Ibo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì.
Ṣé gbogbo nǹkan tó ti fún àwọn èèyàn, nǹkan oríire, a máa tún wá gbà padà bíi ti mọ́tò?
Mẹ́wàá ṣẹlẹ̀ o.
Pásítọ̀, nǹkan tẹ̀ ń sọ ní pé ilé tó kọ́ fèmí báyìí àti mọ́tò àti gbogbo ibi tó ti ṣoríire sí, pé ká lọ gbà lọ́wọ́ wọn.
Nílé ayé tá wà. Ó ń bẹ, Olóńgbò látẹ̀. Alẹ́ ní mẹ́ta tí
Ó wà òkè, pásítọ̀. Ṣé tá a bá ti ṣe gbogbo yẹn, ara ọmọ mi ṣá.
Jẹ́ ó ṣeé ṣe olórí.
Hey! Ah!
Ìrírí ń bẹ.
Ìbàdí mo máa wí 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 tó fún mi lówó ẹ̀. Ah! Ayé mi, mo dárọ̀, mo dárọ̀. Hey! Ẹ ó yá.
Ẹ sọ
Ó yá, ẹ jà lọ, ẹ jà lọ.
Ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí bá sùúrù gan. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún pọ̀rọ̀ ayé yìí máa gbà sùúrù gan ni o. Kò tilẹ̀ wù ká jáfáfá tó, oko là ó máa bá kùkùté. Àsúré tètè kan kò ní kọjá ilé. Ṣẹ́ra ìgbẹ̀rẹ̀ náà kò ní kú sájò. Bàbá ní sùúrù tí ó tó aṣẹ́kù. Torí pé ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó máa gbèjé lọ. Olóhun tó ju àgbárí tó fi jìbẹ́ bá bí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Owó tẹ̀rí yẹn, àlejò màmá ló jẹ́. Ó lè dé lówùrọ̀, ó lè dé lọ́sàn-án. Bó bá tún wọ̀ bá mi òkè, ó lè gbé kódé lálẹ́. Ó wá kù sí ẹ lọ́wọ́, kó ṣe sùúrù gan. Torí kò sẹ́ni tí bá mi ọ̀run ò ṣe fún afẹ́ni bá máa pé tòun ò tó. Ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún o, ẹ sọ fún, ẹ sọ fún pé ọ̀rọ̀ ayé yìí bá sùúrù gan.